Vote for Délé ọmọ wòlíì Mide Ọládìméjì for 2019 choir master. Yes, Délé is very quality. Yes or yeah, no? Yes. Délé is very active. Yes or no? Yes. So fi lè mọ àwọn ọmọ kékeré recognize Délé ọmọ wòlíì. So ẹ̀yin àgbàlagbà, go and vote for Délé Mide Ọládìméjì in IPM program. Hey, Mayagodo party. Ẹ̀yà mi lógún. Mayagodo party.